Jẹ́ wọ́n lò lẹ́jẹ̀ lọ, ẹ jẹ́ ń padà sí tí a. Gbogbo ìwọ kan tó wà ń bí, ohun tó gbomi jẹ́ lójú ẹ, tó bá kú ìwọ nìkan, ìwọ nìkan, ó máa ń ronú. Aláyọ̀ ti gbáyọ̀dé. Èmi kì í ṣàtọ̀rọ̀ bára, wọ́n sì rán mi sí ọ. Ṣùgbọ́n tá ní kí n sọ fún ọ ní pé secret of receiving daddy is what is giving. Ṣùgbọ́n wọ́n ní pé wọ́n pè ìkórè táyé ló ń ṣe yìí. Àbí máa rántí ìkórè tí ọ̀run. Aládùúrà tó lè ṣàmì. Eléyìí kì í ṣàfọ̀ṣẹ, kì í ṣe àwísọ. Ọ̀rọ̀ tó ń jáde tẹ́ tó sọ̀ mọ́bi tó ti wá. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà, ìwọ ìṣẹ̀dá tó wà ń bì. Abiyamọ láàárọ̀ sí láàárọ̀ mi sí jù lónìí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ wà bí tẹ bá lè ṣàmì ńlá mẹ́ta. Nǹkan tó ní kí ẹ máa náwó lórí ọmọ tó ní kó máa yọ. Agbára tó ní kí ẹ máa ṣe wàhálà tó ní pé kí ẹ máa jẹ wọn mọ́. Láti òní lọ, òpin dé bá irú agbára náà bẹ́ẹ̀. Dáàdi ìsáwọn lè sáré rí àwọn abiyamọ bíi mélòó kan tó lè sáré bọ́ta. Ìwọ abiyamọ. Àyípadà rere ni mo fẹ́. Yeah, àyípadà o. Ah, àyípadà rere ni mo fẹ́. Bàbá àyípadà o. Ọ̀tá wa ẹ̀dẹ́lẹ̀. Wọ́n láwọn kò rí àrùn. Yóò wọ́n wá láti wá o. Jésù kò gbà fún ọ. Ìwọ bí ọmọ tó wà bí. Ó dùn mí mi ò rí àwọn tó wọ gọ́ọ̀mẹ̀ntì. Mo ti dán màlúfà gíga. Mo ti dán màlúfà sọ́yà. Mo ti dán mọ́ Ọlọ́run mi. Mo ti dán màlúfà gíga. Ọlọ́run àgbáyé. Ẹ̀yin abiyamọ tí a jáde yìí. Dáàbà kò bá wọn kékeré lóru, kí ló dé? Hallelujah. Wọ́n ní pé mi ò kì í ṣe, wọ́n ní pé mi kì í ṣe olórin. Wọ́n ní pé ìgbà tí mi ò kì í ṣe kíní kan Àdùkẹ́, tí mi sì ń ṣe débọ̀ níbo yìí. Aha. Wọ́n wò pé wọ́n máa fẹ́ bẹ̀rẹ̀ owó lọ́wọ́ wọn. Àtọ̀tún lé wá, irin kọ́ lè wọ́n máa rìn tí ayé rẹ̀ máa fi gbà yí padà. Ọjọ́ náà, ayé kọ́ rẹ̀. Ọjọ́ kan mo wá lọ sórí òkè. Mo kọ ẹ má bínú. Mo pè ní abiyamọ yìí. Ẹ jẹ́ kí a rí owó ní ọwọ́ yín. Ṣùgbọ́n mo fi ṣẹ̀dá yàtọ̀ mo bẹ̀ yín. Ẹ má wo owó tó kéré bí wọ́n tó ń kọ́rẹ́ sí 1,000. Ìwé ìgún má jẹ wọn mọ́. Ìwé ìgún kí n náwó lórí ọmọ kí n tún máa dààmú owó lónìí ni mo dágbére fún ọ. ₦1,000 ni mo fẹ́. Ẹni tó lè mú ₦1,000 jáde ni mo fẹ́. Owó tó ga jù nìyẹn. Ayé ọmọ yín gbọ́dọ̀ fọhùn níbi gíga ₦1,000 ni. Ayọ̀jọ́, ayọ̀jọ́, má sọ mí dọmọ ìta kí Jésù tó dé. Onínàkúnà ọmọ, ayọ̀jù ló nu bẹ́lẹ̀ jẹjẹ wọn. Ayọ̀jù. Ṣé mo ní ẹ̀tọ́ 1,000? Èmi jẹ́ àkọ́kọ́. Róróróró ọmọ mi o. Róróróró ọmọ mi o. Ṣé mo rí àwọn abiyamọ tó ti mú jáde? Ẹ wá nà sí, ẹ nà sókè, ẹ má fọ, ẹ má fi sílẹ̀. Nítorí pé ògùn àwọn ọmọ yín láti fara hàn tó bá ti kọjá, tó bá ti kéré sí 1,000, ẹ má mú jáde. Ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín.
Ẹ nà sókè báyìí. Ẹ ná 1,000 yẹn síta. Ẹ jọ ₦1,000. Ẹ jọ, mo fẹ́ kí wọ́n gbàdúrà fún wa ní o. Ilẹ̀ máa ti mọ́. Ẹ má bínú, ohùn mi ti á. Mo rò bá wọn nílùú lè bá mi lùlù ní. Òkùnkùn ti ká lójú ọjà lówùrọ̀. Mására èmi kúrò, Jésù ọba. Òkùnkùn ti ká. Òkùnkùn ti ká lójú ọjà lówùrọ̀. Mo sọ̀rọ̀ ayé mi kúrò, Jésù ọba. Jésù Kristi, ọba. Ẹgbẹ́ mi wọ ìlú sáyé mi lọ. Má fi mí Jésù Kristi, ọba. Ẹgbẹ́ mi sàmì. Káyọ̀ bá fa ìsọ̀sẹ̀ nípa òbí mi lọ́pọ̀. Aráyé má pọ̀ mọ́ tó bí pa rẹ́lẹ́kùn o. Jésù Kristi, ọba. Má fi mí pa òbí mi lẹ́kùn. Aráyé má fa ìsọ̀sẹ̀ nípa òbí mi lọ́pọ̀. Jésù Kristi, ọba. Má fi mí pa Jésù Kristi, ọba. Má fi mí pa òbí mi lẹ́kùn. Ẹ jẹ́ kí wọ́n nà sókè. Ẹ má jẹ́ kí ní 500 lọ́wọ́.
Ó tó náà omi ni.
Ẹ má bínú, mi ò kì í ṣọlọ́rin. Orin lọ́rọ̀ mi máa máa kọ. Ṣùgbọ́n bàbá mi jù mí lọ. Ó wá sọ mí di ìránṣẹ́ Ọlọ́run. Àyípadà rere ni mo fẹ́. Àyípadà. Onílù, kí ló dé? Àyípadà rere ni mo fẹ́. Ah, kí ló dé? Àyípadà o. Wọ́n fẹ́ kí n kọrin ní Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Ó yá, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ayérayé bá wọlé òkú lọ. Jìnnà rere. Ọ̀gá ògo bá wọlé kò sí kò sí lọ. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Amen. Wọ́n ti gbà kókó àwọn èèyàn, wọ́n ti bínú. Àti ẹni pé ṣé irú eléyìí ló máa gbàdúrà fún mi, ló máa pè mí bọ́ta? Irú eléyìí, irú eléyìí ló máa pè mí bọ́ta, kí mi bọ́ta. Mo rí ọ, ẹ̀nà wà yẹn sókè. Ẹ wò ó, ìyá Ẹ́sítà kú sínú ìṣẹ̀rú. Kò sẹ́ni tó gbórúkọ ìyá Ẹ́sítà nínú Bíbélì, kò sẹ́ni tó gbórúkọ bàbá rẹ̀. Ẹ gbọ́, ọ̀gá Bíbélì yẹn máa bínú wọn ní ìfẹ́ Bíbélì gan. Ọ̀gá Bíbélì kò bá mi wọ́n Esther 2. Inú oṣù kẹwàá yìí, òun ní kíni, òun ní Esther la gbé jáde, ó sì rí ojú rere gbà. Ẹni màmá yìí, ẹnu owó yẹn sókè, ẹ máa rún. Nítorí nígbà tí ẹ bá jẹ wọn mọ́, ẹni tó bá lára yín, àwọn ọmọ yín máa lò gẹ́gẹ́ bí àtẹ̀gùn tó kéré. Àwọn bàbá ló máa gbàdúrà fún yín, èmi ò gbàdúrà fún yín.
Hallelujah. Ẹ nà sókè. Ẹ nà owó yìí, 1,000 ni mo fẹ́ kẹ́ ẹ nà sókè. Nítorí pé ní láti jẹ wọn mọ́. Ẹ nà sókè. Bí ẹ bá bí ọmọ obìnrin, ibùjókòó ní ní lára. Ìdẹ́ ẹsẹ̀ lónìí bá bóyá àwọn òbí wa ká ní wọ́n ti ṣerú ilé fún wa, bóyá ibùjókòó wa ìbá máa ń mì. Ẹ nà sókè. Mo nípa àwọn ènìyàn, ó wá dùn mí, ó wá dùn mí gan wípé mi ò rí àwọn tó wọṣọ àdúrà tí mo rò bí wọ́n á sáré débí. Ẹ nà sókè. Ilẹ̀ ti lọ, ilẹ̀ ti ṣú. Kí ni Esther tù? Kí ló wí? Ọjọ́ ń bọ̀.
Ẹ́sítérì.
Ẹ màmá, ẹ kàwé mà.
Ǹjẹ́ nígbà tí ó kọ́ Ẹ́sítérì,
Ẹ gbọ́, ìjẹ́ nígbà tí ó kọ́ Ẹ́sítérì.
ọmọ Abihaili, arákùnrin Mọ́dékáì, ẹni tí ó fi ṣe ọmọ ara rẹ̀, láti wọlé tọ̀ ọba lọ, òun kò béèrè ohunkóhun.
Ẹ kàwé mà. Màmá. Kò béèrè ohunkóhun.
Bí kò ṣe ti Hégáì, ìwẹ̀fà ọba.
Ìwàsáwàsá.
Olùtọ́jú àwọn obìnrin pàṣẹ. Ẹ́sítérì sì rí ojúrere lọ́dọ̀ gbogbo ẹni tí ó
Ẹ́sítérì, ẹni ìyá yẹn ní owó yẹn sókè. Èmi rò bí màá rí àwọn obìnrin tí a sáré jáde. Èmi rò bí màá rí àwọn ọkùnrin tí a darapọ̀ mọ́ wọn níbí yìí. Èyí tí wọ́n jáde tí wọ́n sọ pé bí àwọn òbí mi ò bá jẹun ọmọ mi, bí wọn ò bá jẹun ọmọ dáadáa, èmi lágbájá, èmi orísun mi bá rẹ̀, èmi orísun mi bá rẹ̀, ẹ̀sà wọn ní láti jẹun ọmọ. Tọ́mọ bá gbé yín káàkiri, tó bá gbé yín travel, kò yẹ kó jẹ́ inú ògùn lèyàn máa ti máa jẹun ọmọ. Èmi ní kí ọmọ mi lọ ra ògùn fún mi kí n tó lè ra ògùn báyìí báyìí. Ẹ lọ sókè. Mi ò ní ní káwọn èèyàn kan wá. Dádì, ẹ wá, ẹ máa súre fún wa ni. Hallelujah. Hallelujah. Ẹ nà sókè. Máa jàfà kú sí ọ. Orí orísun mi bára mi. Kì í sọ̀rọ̀ ẹnikẹ́ni. Máa jàfà kú sọ̀rọ̀ mi. Ọ̀gá ògo jùlọ. Máa jàfà kú sí ọ. Aládé wúrà. Nígbà wo, nígbà wo, Ọlọ́run ìṣẹ̀dá gbogbo ènìyàn pátápátá o, ò bá náwó yẹn sókè. Wọ́n ní bí à ń gbà àkókò, bàbá, ìtọ́ ní ìtumọ̀ sí mo ṣe ní ká gbà àkókò. Ó ní ìtumọ̀. Àwọn bàbá tí ń sọ pé ó yẹ kó ti tó ká ti ju owó yẹn sílẹ̀ látàárọ̀, ṣùgbọ́n ní nǹkan tí adániwáyé ń ṣe. Èmi ká máa súre. Àwọn bàbá ló máa súre fún wa, kìkì àṣẹ máa jáde. Ó ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó tẹnu mi jáde, ó ní yóò rí, ó ní yóò súre tètè ṣe ìtumọ̀. Ó ní kí yóò padà sínú mi ní òkú. Ó ní ìwé Àìsáyà yẹn wí. Jésù Olúwa wa. Àwọn màmá yóò gbàdúrà. Jésù Olúwa wa. Ẹ bá mi fi 100 100 naira sí. Ẹ fún 100 100 naira lórí 1,000 yẹn. Ẹ fún 100 100 naira sí. Mo rò bí bóyá wọ́n lè kọrin, èmi ò mọ ní kan torí mo nígbà àwọn nílùú ọ̀fẹ́ kan, wọn fẹ́ lùlù fún wọn. Wọ́n ní pé ọmọ kékeré ni mí. Bí mo ti lọ kéré nínú ayé àtijọ́. Olùgbàlà àwọn tí a tó yàn. Ó máa wọ́n tíra tó yàn ó. Ó máa wọ́n tíra tó yàn ó. Bí mo
Tó wà bí ẹ gbọ́, ìjà ńlá kan ló ṣẹlẹ̀ láàárín ọmọ ìyá, ọmọ mẹ́fà ni wọ́n, ìyá ló dé bí wọn. Ìjà ńlá yìí ṣẹlẹ̀ débi pé ó kúrò kékeré. Ẹ wá gbọ́ dáadáa, ẹni tó bá fẹ́ kí irú ìjà bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ nínú ìdílé òun kó ṣàmì ẹ̀ nígbà tó bá délẹ̀ tán. Ìjà ńlá ni òun, ọmọ mẹ́fà ni. Nínú ọmọ mẹ́fà yìí, gbogbo wọn ni Ọlọ́run kẹ́níkẹ́ ọ̀la. Ó wá di ọjọ́ kan, ìyá fẹ́ ṣe ọjọ́ ìbí. Ẹ̀gbọ́n gbé mọ́tò sílẹ̀ fún ìyá pé ìyá pé mọ́tò òun ni ìyá máa wọ̀. Èkejì ní ìyá mọ́tò òun ló máa wọ̀. Ẹ̀kẹta ní ìyá mọ́tò òun ló máa wọ̀. Ẹ̀kẹrin ní ìyá mọ́tò òun ló máa wọ̀. Ẹ̀kẹrin ní ìyá mọ́tò òun ló máa wọ̀. Èyí tó jẹ́ ẹ̀kẹfà, ó bá lọ sọ fún pé wọ́n dẹ̀ ń fìyà jẹ òun, òun dẹ̀ ní àbígbẹ̀yìn, wọ́n dẹ̀ ní àbígbẹ̀yìn lórí kíni, lórí ìyá. Ẹ wá gbọ́, ọbẹ̀ sí bára wọn jà wípé mọ́tò mi ni màmá máa wọ̀, mọ́tò mi ni màmá máa wọ̀, láàárín èèyàn mẹ́fà. Irú ìjà yóò dáa bíbí. Ọ̀jọ̀gbọ́n kan wá wà láàárín wọn, ó bá ní òun parí ìjà fún wọn. Ó bá ti pilot, ẹ̀wọ̀n tó ń pè ní pilot paper, ó bá ṣe, ó bá kọrúkọ sí i. Èyí tó wà ní Amẹ́ríkà ó kọ, tó wà ní London ó kọ, ó kọ ní ó kọ sí i. Ó ní pilot paper ló máa lajà. Ó bá dà sílẹ̀, ọba ní kí ẹnìkan wá mú un pé ẹni tí wọ́n bá ti mú yìí, òun ni màmá ẹ̀ máa wọ ọkọ rẹ̀. Ọmọ kékeré bá mú, ọba ní kó fún ìyá, kí ìyá kó kà á. Ìgbà tí ìyá máa kà á, ìyá ní Amẹ́ríkà, Amẹ́ríkà ló wà ń bẹ̀. Ó ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ sì ni Amẹ́ríkà ló wà ní kíni, ló wà ní pépà. Ló bá ní pépà tí wọ́n mú ní Amẹ́ríkà, ẹni tó wá láti ẹni tí ọmọ ẹ̀ wà ní Amẹ́ríkà ni màmá máa wọ tiẹ̀ o. Àbí ẹ̀wọ̀n tó bá fẹ́ kí irú ìjà kó ṣẹlẹ̀ nínú ilé òun kó ṣàmì àdúrà. Ìjà tó darí lẹ́yìn náà. Bí ọba jẹ́ ológo ọmọ ni wọn ò ní jẹ̀jà yìí. Wọ́n ní kẹ́ jáde pẹ̀lú ₦1,000 ní gbogbo abiyamọ. Mo wí lónìí pẹ̀lú ìṣẹ̀dá orí òkè yìí, gbogbo ọkọ̀ tó bá dé òní jẹ oúnjẹ ọmọ. Mo wí tẹ̀mí tẹ̀mí, gbogbo ọkọ̀ tó bá sọ pé oúnjẹ wọn yóò jó ilé nu, kí ọ̀rọ̀ ọdún yìí tó wọ̀, ilẹ̀ yóò gbé ń oúnjẹ ni. Ẹ gbọ́ dáadáa, kí àkókò tó kó tó lọ, tó wà bẹ́yẹn ní dẹ̀ ń bá mi sọ̀rọ̀ wípé ọjọ́ òun yóò tún pàdé irú ọjọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ tó ṣe abiyamọ, àkókò tó yẹ kó ṣe kó jẹ oúnjẹ ọmọ, wọ́n darí ẹ̀, wọ́n sọ́rí ẹ̀ sínú igbó. Ẹgbọ́n Bíbélì sọ, Bíbélì wípé wọ́n ní kí ni èrè làálàá téèyàn jẹ lábẹ́ téèyàn ṣe lábẹ́ ọ̀run bí kò yí ni kó jẹ kó jáde kó gbádùn. Ẹ̀yà abiyamọ, ẹ ó jọ̀rọ̀ ọmọ inú orúkọ Jésù sí. Ẹ̀mí kì í ṣiṣẹ́ tó ṣe làálàá lórí ọmọ nígbà tí àkókò tó yẹ kó jẹ oúnjẹ ọmọ náà lè ó mà ṣe ó kọ̀ ṣiṣẹ́ sílẹ̀ dà sílẹ̀ ni. Irú òun bẹ́ẹ̀ nínú ayé yìí, ọ̀run kánsùlù ẹ̀ bẹ́ẹ̀. Màmá ṣe aláìlẹ́ pè yín mà, ẹ jó ẹ yọ̀, ẹ fi orin yín dábìrà, ẹ tún fi ẹ̀bùn yẹn ẹ fi gbóògùn yẹn yọ. Mo wí sí ìṣẹ̀dá ayé yín lónìí. Tuntun tó ṣẹlẹ̀ lónìí, ẹ fi tún ayé ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ mi ò mọ̀. Lórúkọ Jésù, ẹ̀yin náà ẹ ó jẹ oúnjẹ ọmọ. Mọ́mí dádì, mo ní ẹ ó jẹ oúnjẹ ọmọ. Mo sọ pẹ̀lú ẹ̀rí àtìlẹ́ lójú ohun tí mo mọ̀ ni mo ń sọ nípa rẹ̀. Kì í ṣe àròrí sọ. Ta ni irú ìyàwó wù nígbà tí ọmọ ìkìní sọ pé ah mọ́mí mi, mọ́tò tèmi ló máa wọ̀, dádì mi, mọ́mí mi, tọ́pọ̀ ló ti àìrí. Lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ bí ayọ̀ báyìí kò ní dẹ́kun nínú ilé yìí lónìí. Wọ́n ní ká gbàdúrà fún yín bí a ti mo bá ní oore ọ̀fẹ́ láti gbà á. Mo ti ń gbà á nìyẹn, àṣetì ń gùn. Lórúkọ Jésù, ẹ ó jẹ oúnjẹ ọmọ, ẹ ó jẹ oúnjẹ ọmọ. Ẹ wá gbọ́ dáadáa, ẹ fi owó yẹn fi rà lábíà fún ọmọ yín. Ẹrù kan wà tí abiyamọ ò gbọdọ̀ máa tú. Ẹrù tí abiyamọ kì í.
Hallelujah. Nígbà tó ń gbé mọ́tò dé gẹ̀ẹ́rẹ́gẹ̀ tí sójà ń bẹ́rù, tí ọlọ́pàá náà wà tọ́ni ẹ̀rín ẹ wo gbọ́dọ̀ táwọn ọlọ́pàá máa ń dín nígbà sọ wédẹ̀m wédẹ̀m wédẹ̀m. Kí ni túmọ̀ wédẹ̀m? Nígbà tó lè bá lọ tán wọn ní wédẹ̀m wédẹ̀m wédẹ̀m. Ẹ kí hallelujah. Tó lè wá sí boot tó wá sí sókè, wọ́n ní màmá ẹ máa bọ̀ mà ẹ mú mọ́ra ni o. Lórúkọ Jésù Kristi, ẹrù tí a bí mo kì í tú ẹ̀dá yìí kọ̀ látòní ìlú. Mọ́mí tẹ́ ẹ̀ bínú mà, ẹ fún mi ní oore ọ̀fẹ́ yẹn. Tá a bá sì rí ọkàn tó bá fẹ́ gba tó fẹ́ nípìn tó kún mi èfẹ́ kí àkókò ìkókó èsì. Ẹ̀mí mímọ́ ń bá mi sọ̀rọ̀ mọ́ mi ẹ̀jọ́, mo wà nínú ẹ̀mí. Gbogbo ọkọ̀ tó sọ kúrò báyìí pé a báwo ni irú ọmọ ohun ìbá fi ayọ̀ sóhun lọ́kàn, ọ̀run nomi jẹ́ ẹnu kúrò. Dìde níbi tó wà kó máa sáré bọ̀ bí. Sáà dìde kó máa bọ̀. Dìde bí òtẹ̀dógún máa bọ̀. Mo fẹ́ gbé àdó yìí sílẹ̀. Mo sọ pẹ̀lú ọjọ́ orí, mo sọ pẹ̀lú ìfàmì òróyàn, mo sọ pẹ̀lú ohun ìpè, mo sọ pẹ̀lú ohun àṣẹ. Gbogbo ọkọ̀ tó sọ kúrò lórí ọmọ lónìí, kí ọ̀rọ̀ ọjọ́ ẹ̀kọ́ tó wọ̀, ọ̀run nomi jẹ́ ẹnu kúrò fún wọn. Ẹ ó di aláyọ̀, ẹ ó dẹni ìbùkún, ẹ ó jèrè ọmọ, ẹ ó láì lórí ọmọ pẹ̀lú àṣẹ ìpè yìí, pẹ̀lú iṣẹ́ tí wọ́n gbé jáde yìí. Today is 27. Am I mistake? 3/27. Kó tó tọ́ tó on the 17 of December.